Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ti ní kí arákùnrin kan, Azuka Ndujechukwu, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe òwò fàyàwọ́ egbòogi olóró codeine àti tramadol wọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí ó sì wà ní àhámọ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ẹnu-bodè ilé wa náà. Adájọ́ Akíntáyọ̀ Àlùkò ni ó pàṣẹ àhámọ́ ọ̀hún lẹ́yìn tí ó ṣiṣẹ́ tẹ̀lé ìwé eléyìí tí wọ́n mú wá sílé-ẹjọ́ tí wọ́n fi ń béèrè fún fífi olùjẹ́jọ́ náà sí àhámọ́ náà títí ìwádìí yóò fi parí lórí ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n sì gbé wá sí ilé-ẹjọ́ fún ìjẹ́jọ́ àti ìdájọ́. Àjọ òṣìṣẹ́ aláàbò ẹnu-bodè ilé wa ni wọ́n fi ẹ̀sùn kan Ndujechukwu wípé ó tẹ òfin lójú mọ́lẹ̀ láti pàṣẹ kíkó kátọ́ọ̀nù 10 oògùn olóró Super Royal, tramadol 250 225 àti kátọ́ọ̀nù codeine 754 754 eléyìí tó jẹ́ oògùn olóró. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi ẹ̀sùn kàn án wípé ó tàpá sí òfin pẹ̀lú kíkó àwọn oògùn olóró yìí wọ orílẹ̀-èdè nínú kọ̀ńténà ńlá kan. Agbẹjọ́rò fún àjọ òṣìṣẹ́ aláàbò ẹnu-bodè, arábìnrin Kẹ́hìndé Bọ́dé Ayẹni, rọ ilé-ẹjọ́ kí ó pàṣẹ fífi olùjẹ́jọ́ náà pamọ́ sí àhámọ́ náà títí tí ìwádìí yóò fi parí lórí ọ̀rọ̀ rẹ̀. Adájọ́ Àlùkò, lẹ́yìn tí ó ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu agbẹjọ́rò Bọ́dé Ayẹni, ó gbà wípé kí wọ́n lọ́ọ́ fi afurasí náà sí àhámọ́ àwọn òṣìṣẹ́ aláàbò ẹnu-bodè orílẹ̀-èdè Nàìjíríà náà nígbà tí ìwádìí sì ń tẹ̀síwájú. Ọgbẹ́ ọkàn ńlá ni ó wà ní ọkàn àwọn olùgbé Magboro ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de, ìpínlẹ̀ Ògùn, nígbà tí ọkọ̀ àjàgbé ńlá kan tẹ aláboyún kan pa tí ọmọ rẹ̀ ọmọ ọdún 2 sì fara pa yánnayànna. Ọkọ̀ àjàgbé náà ni wọ́n lọ ṣàdédé sọ ìjánu rẹ̀ nù tí ó sì já wọ inú ọjà Magboro. Ikọ̀ akọ̀ròyìn tí ó ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ ní déédé aago 11 òwúrọ̀ kù 20 ìṣẹ́jú rí i wípé ọkọ̀ àjàgbé náà kọ lu ọkọ̀ kékeré pẹ̀lú, nígbà tí wọ́n sì tún rí ọ̀kadà lábẹ́ ọkọ̀ àjàgbé ọ̀hún. Arábìnrin náà ni wọ́n ní ó wá sí inú ọjà láti wáá ra oúnjẹ sílé kó tóó di wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà ṣẹlẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní aláboyún náà ṣubú lulẹ̀ bí ọkọ̀ àjàgbé náà ṣe gbá tí ó sì du ọmọ ọwọ́ rẹ̀. Ó tẹ̀síwájú pé aláboyún náà ni ó kọ́kọ́ rí i wípé ọkọ̀ àjàgbé náà ń sáré bọ̀ nígbà tí ó sọ ìjánu rẹ̀ nù, tí aláboyún náà sì ń gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú ọmọ ọwọ́ rẹ̀ ọmọ ọdún 2 tí ó gbé dání. Àmọ́ aṣọ tí ó wọ̀ kò jẹ́ kó lè sáré púpọ̀, eléyìí tó mú tó sì ṣubú lulẹ̀ títí tí ọkọ̀ àjàgbé náà fi dé ọ̀dọ̀ rẹ̀ tí ó sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ẹlòmíì tí ó tún bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ó ní ọlọ́kadà tí ọ̀kadà rẹ̀ há sí abẹ́ ọkọ̀ àjàgbé náà ni ó sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà tí ó fò dànù kúrò lórí ọ̀kadà, eléyìí tí ó sì fi ọ̀kadà sílẹ̀. Kọlọ́run Olódùmarè kó máa ṣaláàbò gbogbo wa ni o, kó sì bá wa tu gbogbo àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ sí, kó tù wọ́n nínú. Inú ìbànújẹ́ ọkàn ni àwọn ìdílé Àyànṣínà wà nígbà tí ilé kan tí ó jẹ́ ti ẹbí Òjòdú Abíọ́dún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀, ìpínlẹ̀ Ògùn dà lulẹ̀ tí ó sì pa ọmọbìnrin wọn méjì. Ọ̀dọ́mọbìnrin Suliyat ọmọ ọdún 16 àti ẹ̀gbọ́n rẹ̀ Nafisat ọmọ ọdún 25. Àwọn méjèèjì náà ní ilé wó lù mọ́lẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò náà ni wọ́n ní wọ́n sá sí abẹ́ ilé náà nígbà tí òjò àrọ̀ọ̀rọ̀dá kan bẹ̀rẹ̀ ní ọjọ́ Sátidé kó tóó di pé ilé náà dà wó lulẹ̀. Eléyìí tí ó sì gba àkókò tó pọ̀ pẹ̀lú ìlágùn fún àwọn ará àdúgbò kí wọ́n tóó lè rí àwọn ọmọbìnrin méjèèjì yọ lábẹ́ àwókù ilé ọ̀hún. Gẹ́rẹ́ tí wọ́n fà wọ́n yọ ni wọ́n sáré gbé wọn lọ sí ilé ìwòsàn aládàáni kan eléyìí tó wà ní Òjòdú Abíọ́dún tí ó súnmọ́ ibi ìṣẹ̀lẹ̀ náà. Níbẹ̀ ni dókítà tó wà lẹ́nu iṣẹ́ lákòókò náà ti kéde wípé Suliyat àti Nafisa ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ rí option mẹ́ta kan eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tẹ́ bá ti láǹfààní láti gbé fídíò jáde, ẹ̀yin náà láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun o, ojú òní tì mí, ojú òní tì wá, kémi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan náà.